Ta ló dàbí rẹ?
Ẹ káàbọ̀ sórí ètò wa Àkókò Oore Ọ̀fẹ́, ètò tí ìjọ Ìràpadà The Redeemed Christian Church of God Victory Temple tí ó wà ní Búwì gbé kalẹ̀ fún gbogbo onígbàgbọ́ pátápátá jákèjádò àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè wá látàrí ètò ti ọ̀sẹ̀ tó kọjá bó ṣe ṣe ọkàn àti ara yín lóore. Àwọn bàbá wa olórí àti alákòóso ìjọ Ìràpadà gbogbo àgbáyé, Olùṣọ́ Àgùntàn E.A. Adébóyè wà ní ìkàlẹ̀ láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa ní ti ọ̀sẹ̀ yìí. Èyí ni apá kìíní ti ọ̀sẹ̀ yìí, ẹ máa bá wa ká lọ.
Ta ló dàbí rẹ?
Bàbá wa àti Ọlọ́run wa, ayérayé nínú àwọn ọ̀run, ẹlẹ́rù níyìn, àgbé ọ̀gá, torí pé ìwọ ni ọpẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ, ìwọ lọ́ba ògo, ìwọ lọ́ba tí kìí kú, ìwọ lọ́ba tí kìí sá, ìwọ la wí má yẹun, ìwọ la sọ̀rọ̀ má yẹ. Bàbá wa gba ọpẹ́ wa, wá gba ìyìn wa. Lónìí nínú ayé gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá, wá ṣe ohun ìyanu, wá dábìrà, wá dójú tèṣù, wá gbógo rẹ̀ ga. Ọlọ́run ìyanu, gbogbo àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń sojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ, tí wọ́n ń dàdá mẹ́wàá wọn, tí wọ́n ń san ọrẹ, tí wọ́n ń gbàdúrà, tí wọ́n ń ka ọ̀rọ̀ ẹ, tí wọ́n ń ròyìn ẹ fún ẹlòmíràn, ohun gbogbo tó ń ṣe tí wọ́n bá mi ṣe láṣẹ pé òkè ìṣòro wọn bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀, ebi má jẹ́ ó pa wọ́n, ojú má jẹ́ ó pọ́n wọn, má jẹ́ kán ráágó, má jẹ́ kán tàràkà, ilé má jẹ́ ó lé wọn, ọ̀nà má jẹ́ ó nà wọ́n. Ọlọ́run yàrá bá mi súre fún wọn, bá ń gbọ́wọ́ wọn sókè, ọ̀nà má jẹ́ ó dí mọ́ wọn, eléyìí tó bá ti dí bá mi là Olúwa níjọba rẹ bàjẹ́ wá wọn tì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Praise Jesus. Àwọn fẹ́ kó bọ́wọ́ lọ́wọ́ èèyàn bíi méjì tàbí mẹ́ta kó sọ fún pé Olúwa máa yà ọ́ lẹ́nu láàárọ̀ yìí. Bọ́wọ́ lọ́wọ́ èèyàn méjì. Tí Bíbélì wá sí Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. Ó kà báyìí pé nítorí náà ẹ tẹríba fún Ọlọ́run. Ta ni wọ́n ní ká tẹríba fún? Mi ò gbọ́ o. Wọn ò ní ká tẹríba fún àlùfáà, wọn ò ní ká tẹríba fún akọrin, wọ́n ní ká tẹríba fún Ọlọ́run. Kàn jẹ́ pé tá a bá tẹríba fún Ọlọ́run, ó di dandan pé ká tẹríba fún ìránṣẹ́. Torí tó o bá ní o fẹ́ rí Ọlọ́run lójúkojú, á pẹ́ ọ díẹ̀. Ṣùgbọ́n àwọn tó fi síbẹ̀, àwọn náà ló máa rí, ló máa máa rí ògo Ọlọ́run, ló máa máa rí ẹwà Ọlọ́run nínú ayé wọn. Ó ní ká tẹríba fún Ọlọ́run, ká jọ̀wọ́ ayé wa pátápátá fún Olódùmarè. Tá a bá wá ṣe yẹn tán, ó ní ká ṣe kinní kan. Ẹ kọ ojú ìjà sí èṣù, òun ó sì sá kúrò lọ́dọ̀ yín. Kí ni a ní ká ti ṣe èṣù náà? Ká bọ̀ lọ́wọ́. A sọ pé ọ̀gá ọ̀kárí wá jókòó sílé ń bí. Àwọn mélòó ló fẹ́ kí èṣù ó jìnnà sáwọn? Ó dá yín lójú. Wọ́n ní a lè fi ojú bọ̀rọ̀ gbọ́ ọmọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n ní èṣù ṣe la máa dojú ìjà kọ́. Wọ́n ní ká bẹ́ẹ̀, wọ́n ní ká bá ṣeré, wọ́n ní ká bá ṣàwàdà, wọ́n ní ká sọ pé jọ̀ọ́ èṣù òdẹ fi mí sílẹ̀. Ó bá sọ bẹ́ẹ̀, á sọ pé jọ̀ọ́ òdẹ jẹ́ ń jókòó tì ọ́. Wọ́n ní ká dojú ìjà kọ èṣù. Tá a bá dojú ìjà kọ yẹn, wọ́n ní tá a bá ti lè dojú ìjà kọ èṣù, á kàn bẹ̀ sí gbá wa létí. A sọ pé ìwọ yìí ta ló ń dojú ìjà kọ, màá fìjà pẹ́ta pẹ̀lú ẹ lẹ́nìí. Ṣé ohun tí wọ́n sọ nìyẹn? Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ṣe ló máa sá, torí pé ojo ni. Kókó márùn-ún pàtàkì ni mo fẹ́ fẹnu bà nínú ọ̀rọ̀ yìí ní òwúrọ̀ yìí. Bóyá ó ṣeé ṣe ká rẹ́ni tí ò gbọ́ Yorùbá ń bí.
À ń sọ̀rọ̀ lórí Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. A ní kókó márùn la fẹ́ fàyọ ní kómọ́kómọ́ nínú ẹsẹ̀ yìí. Gbàtà bá ti jọ̀wọ́ ayé wa fún Ọlọ́run tán, wọ́n ní ká dojú ìjà kọ èṣù, ká dojú ìjà kọ gidi, wọ́n ló máa sá kúrò lọ́dọ̀ wa. Kókó kìíní ni wípé ẹni tí èèyàn ń dojú ìjà kọ, tó ṣe é dojú ìjà kọ, òun ni Sàtánì. Torí tí yìí bá ṣe ẹni tó ṣe é dojú ìjà kọ, Ọlọ́run ní sọ pé ká dojú ìjà kọ. Ńṣe lọ́lọ́run fúnra ẹ̀ mọ ohun tí a nípa àti ṣe, ó sì mélèé tá a lè ṣe. Kò jẹ́ sọ pé ká ṣe ohun tí ó mọ̀ pé ipá wa ò ká. Kò sí nínú àwọn òbí ní ìsìn tó lè ní kí ọmọ ọlọ́dún 2 pé kó lọ gbé garawa epo wá. Ó mọ̀ pé ọwọ́ ọmọ ọlọ́dún 2 ò rán, kò ní rán níṣẹ́ yẹn. Kò sí nínú wa ní ìsìn tó lè sọ pé ọmọ mi ó mà wú o, ẹ wò bó ṣe dàgbà kíákíá, kó jọ ọmọ ọdún 5 kó ní kó bọ́ sí abẹ́ káà kó bá òun fẹ̀yìn gbé sókè, òun fẹ́ pààrọ̀ táyà ẹ̀. Ẹ̀rú bí tó lè ṣerú ẹ̀ rárá. Ohun tí ọwọ́ ọmọ bá ká òun la máa ní kọ́ ọmọ ó ṣe. Ọlọ́run mọ̀ dájúdájú pé ọwọ́ wa ká èṣù, àwa lè ṣaláìmọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ń fi yé wa lóòrọ̀ yìí pé Ọlọ́run mọ̀ pé ọwọ́ wa ká láti dojú ìjà kọ. Kí nìdí tí ọwọ́ wa fi ká? Tẹ́lẹ̀ rí nígbà tó kọ́kọ́ ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ọwọ́ wa ò ká o. Ó sì gbọ́n jù wá lọ lọ́pọ̀lọpọ̀, ó darúgbó jù wá lọ́pọ̀lọpọ̀. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì sọ fún wa wípé ṣé ń lókù báyìí kí Sàtánì ó pé ọmọ 13,000 ọdún. Ó pẹ́ tó ti dé orí ilẹ̀ ayé yìí. Ó ti dé ti tójọ́ mélòó kankan yé èèyàn ò tiẹ̀ tó dé rárá pàápàá. So ó gbọ́n jù wá lọ, ó gbọ́n ju Ádámù àti Éfà, òun ló fi tàn wọ́n jẹ tí wọ́n ṣubú sínú pàkúté ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù ti wá, tó ti kú lórí àgbélébù, tó ti lọ isà òkú, tó ń jáde bọ̀ báyìí lọ́jọ́ tó jíǹde yẹn, ọjọ́ náà ni gbogbo agbára Sàtánì ti pin. Ẹ jẹ́ ká wò Hébérù orí 2, wọ́n kọ síbẹ̀síbẹ̀ fún wa. Hébérù orí 2 láti ẹsẹ̀ 14 láti títí dé 15 bẹ̀. Hébérù orí 2 ẹsẹ̀ 14 dé 15. Ó dá lójú pé ẹmọ tó ń jẹ́ 14 ṣá. Tó bá ti mọ̀ yẹn, lọ tún Yorùbá ẹ̀ ṣe dáadáa. Ó yẹ kó lè ka ní èjì títí dógún bó ti wù tó burú tó. Hébérù orí 2 ẹsẹ̀ 14 dé 15 sọ fún wa wípé ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni Èṣù, kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Kí ni Jésù fi torí ti bẹ́ẹ̀ dènìyàn? Kó bàa lè kú. Kí nìdí tó fi gbà láti kú? Kó bàa lè ti pasẹ̀ ẹbẹ̀ pa ẹni tó ní agbára ikú run. Ẹni tó ní agbára ikú yìí, Sàtánì lórúkọ ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun lọ̀gá ikú, òun ló máa ń lo ikú láti fi dẹ́rù bènìyàn. Ṣùgbọ́n níjọ́ tí Jésù jíǹde báyìí, ńgbà tó máa jẹ́ jíǹde kúrò nínú ipò òkú, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ Sàtánì, ó gba kọ́kọ́rọ́ ikú, ó gba kọ́kọ́rọ́ ipò òkú. Gbogbo ohun tí Sàtánì gbójúlé tó fi ń ṣagbára, Jésù ti gbà lọ́wọ́ ẹ̀. Mo rò pé ẹnìkan kí hallelujah ni. Tẹ́nikẹ́ni bá sọ fún ẹ pé Sàtánì lágbára, sọ pé irọ́ ni o, kò lágbára kankan mọ́, torí Jésù ti gbà lọ́wọ́ ẹ̀. Bíbélì sọ fún wa pé gbogbo agbára láyé àti lọ́run ta la fi fún. Tí wọ́n bá ti fún ní eléyìí tó wà láyé, tí wọ́n fún ní eléyìí tó wà lọ́run, ńbo ni ti Sàtánì wá ti rí tiẹ̀? Nítorí pé Jésù mọ̀ pé òun ti lù ú bolẹ̀, òun ti gbàgbára lọ́wọ́ ẹ̀, òun ló ṣe wá ń sọ fún àwa ọmọ lẹ́yìn òun pé ọ̀gbẹ́ni, ẹ má wò bó ṣe ń halẹ̀ mọ́ yín o, ẹni tí ẹ máa dojú ìjà kọ, nítorí pé òun lọ o, ó yìí máa padà wọ́n yìí máa halẹ̀ bó ṣe ń halẹ̀ látijọ́. Tó bá gbìyànjú àti halẹ̀ bíi tàtijọ́, ẹ̀yin ẹ dojú ìjà kọ, ẹ ó rí i pé ṣe ló máa sá lọ fún yín. Kókó àkọ́kọ́ nìyẹn, ẹni tí èèyàn lè dojú ìjà kọ ni Èṣù. Èkejì ni wípé ó di dandan ká dojú ìjà kọ. Ọlọ́run ló pa láṣẹ fún wa bẹ́ẹ̀. Kì í ṣe wípé ó ń gbà wá lámọ̀ràn pé ẹ mo gbà yín lámọ̀ràn, ẹ̀yin ọmọ mi, mo bẹ̀ yín o, ẹ dojú ìjà kọ tẹ́ ẹ bá rí o, tó bá wù yín. Kò sí tó bá wù wá ń bẹ̀. Ó pa láṣẹ ni, ó fi iṣẹ́ yẹn lé wa lọ́wọ́ pé Ní gbogbo ìgbà tá a bá ti ń gbúròó èṣù, ṣe ni ká máa dojú ìjà kọ. Èṣù sì máa kúrò lé tèmi lẹ́nìí. Kò ní gbọ́dọ̀ mi mọ́ rárá ni. Ẹ wo Pétérù kínní orí 5. Pétérù kínní orí 5, ẹsẹ̀ 8 àti 9. Pétérù kínní orí 5, ẹsẹ̀ 8 àti 9, ó ní ẹ máa wà lé àìrékọjá, ẹ máa ṣọ́ra, nítorí èṣù ọ̀tá yín bíi kìnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ kiri. Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Wọ́n ní Sátánì ó yìí ń rìn káàkiri o, ó yìí ń bú ramúramù bí kìnìún, ó ń wẹ́ni tẹ́rù máa bà tó máa pàjẹ. Ṣùgbọ́n Ọlọ́run á sọ fún wa wípé àṣírí kan lòun fẹ́ fi hàn wá nípa kìnìún tó ń bú yìí. Gbogbo eyín ẹ̀ lòun ti ká, kò léyín tó lè fi jẹran mọ́. Gbogbo èékánná ẹ̀ tó lè fi fa ènìyàn ya òun ti yọ kúrò. Ó nítorí náà tá a bá gbọ́ tó ń bú ramúramù, ńṣe ni káwọ̀ ó dojú ìjà kọ pẹ̀lú ìdúróṣinṣin. Kì í ṣe pé ká dojú ìjà kọ níwọ̀nba kínkín, ká jẹ́ kó mọ̀ pé ọ̀gbẹ́ni o ò lè ráyè lọ́dọ̀ mi. Sọ fẹ́ni tó jókòó tí ọ pé Sàtánì ò lè ráyè lọ́dọ̀ tèmi o. Nítorí ọgbọ́n tí Sàtánì wá ń lò ní ìsìn, àrékérekè ló ń lò. Ó mọ̀ pé agbára ti kúrò lọ́wọ́ òun. Ó sì ti mọ Bíbélì dáadáa. Ó mọ̀ pé Bíbélì ti sọ wípé kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Nítorí náà á wá wá sí ọ̀dọ̀ rẹ̀, á bẹ̀ sí mú àwọn ọ̀rọ̀ wá. Eléyìí tó bá ti tẹ́wọ́ gbà nínú àwọn nǹkan tó bá mú wá wọ̀nyẹn, ó di tiẹ̀ nìyẹn. Bóyá ẹ̀gbẹ́ ló dédé dùn ẹ́ ṣé, apá òsì níbẹ̀ yẹn, ibẹ̀ náà mọ̀ ní ọkàn wà ẹ́, á ní ikú dé. Ọkàn ẹ ti fẹ́ síwọ́ ọṣẹ́. Tí wọn náà bá ti pé èrè bẹ́ẹ̀ mà ní o. Wọ́n mà sọ bẹ́ẹ̀ pé tí àyè èèyàn bá dédé lù kìkìkì báyẹn, ikú ló ń bọ̀ yẹn. A ní kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá kó sọ pé Sàtánì orí ẹ̀ dàrú, ọkàn tí Jésù ń gbénú ẹ̀, àlàáfíà ló gbọ́dọ̀ wà ńbẹ̀. Tàbí ó kàn déédéé tó sọ wípé o fẹ́ rìnrìn àjò, o ò gbọ́ pé wọ́n ń jàjà gbòòrò ṣá. Ó mà ṣe o. Lọ́jọ́ kan báyìí lágbájá jáde nílé kò padà wọlé, tàmàdó jáde kò padà bọ̀. Ìwọ náà wá ló ń lọ nílé ilé tó ń lọ yìí, ó bọ́ sọ fún pé ó tan ara ẹ̀ jẹ. Tó bá jẹ́ èmi ò ń ṣe lágbájá, èmi ò ń ṣe tàmàdò. Ìbáwọn tèmi mọ̀ ni wípé yíyè lèmi máa yè, èmi ò ní kú, èmi máa ròyìn ògo Ọlọ́run ni. Tó bá ti rí i pé ó ní ẹ̀ tẹ́lẹ̀ yìí le, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ẹ̀, kò fẹ́ nǹkan tó le, ohun tó rọ̀ ló ń fẹ́. Ṣùgbọ́n tó bá sọ pé ó ń lọ pé ó dá Ọlọ́run, tó bá jẹ́ pé lílọ ilé náà ni àrímọ́ tó ó dìgbò ṣe, ó dìgbò ṣe náà ni. Àwọn àgbà wọn sọ pé ẹnu oníkọ́ ló fi ń pe ikú tó máa pa. Tó bá ti wúkọ́ kẹ̀hẹ̀kẹ̀hẹ̀, Sàtánì á sọ fún pé ikú ń bọ̀ ni. Òun náà ní ìjẹ́kọ́ ikọ́ ìkọ́ ló máa pa òun báyìí, òun ló sì máa pa ń tòótọ́. Ṣùgbọ́n ní tèmi ò ṣe ló máa dára fún mi. Ìṣe lọ́lọ́run pa láṣẹ fún wa wípé a ní láti dojú ìjà kọ ni, kì í sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Kò sọ pé bóyá tó bá wù wá tàbí òwú wá, ó fún wa ní àṣẹ, ó pa láṣẹ fún wa pé ojúṣe wa ni. Má jẹ́ kí èṣù wọlé ẹ, tó bá kanlẹ̀kùn sọ fún pé kó padà kíá, ilé tèmi yìí ṣe létèṣù ń wọ̀. Tó bá ní kò ó nawọ́ gan, ọmọ ẹ̀ sọ fún pé kó gbọ́wọ́ ẹ̀ kó kíákíá kó má bàa dáràn. Pé ọmọ tó ń wò yẹn, ọmọ Jésù ni, ọmọ àlàáfíà ni. Arákùnrin kan sọ fún mi wípé ojoojúmọ́ lòun retí ijọ́ tí ara tọ́mọ máa ṣàìsàn. Mo ní apààyàn ni ọ́. Ọmọ tèmi ṣe gbọ́dọ̀ ṣàìsàn? Ọmọ òun ṣe kó má ṣàìsàn tó bá fẹ́ eyín, ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Orí fún ẹranko ní gbogbo tó wù tiẹ̀. Ẹnu ẹnu wa la fi fà. Bóyá ọmọ ṣe pèsè, ọmọ yìí ti fẹ́ ewé yín o, ló ṣe fẹ́ gbóná yìí o. Ọmọ ọlọ́mọ ò fẹ́ gbóná, òyì ló fẹ́ sí fẹ́ gẹ́, àti fẹnu fà á wọlé fún. Ṣe ló máa dáa fáwọn ọmọ tèmi. Àìsàn ò ní wọlé mi ń tèmi.
Ikú ò ní wọlé mi lọ́dún yìí. Ńṣe ni a ní láti pẹ̀lú ìdúróṣinṣin náà ní ká dojú ìjà kọ Sàtánì, a máa bá jà títí ó fi máa kẹ́rù ẹ̀ tó máa sá lọ ni. Ìyẹn ló mú wa lọ sí kókó kẹta. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé ṣe lọ́lọ́run pa láṣẹ fún wa wípé ká dojú ìjà kọ èṣù, tá a bá dojú ìjà kọ àdẹ́ṣẹ̀. Nítorí pé kí ni? A jẹ́ aláìgbọràn. Ntí bàbá wa ní ká ṣe, àṣe. Tí bàbá bá dẹ̀ ti ní kó ṣe nǹkan tó ṣe, ó dáràn nìyẹn. Nítorí Bíbélì sọ yá wípé ẹnikẹ́ni tó bá mọ rere ní ṣíṣe tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni fún. Jésù fúnra ẹ̀ sì sọ fún wa nínú Lúùkù orí 6 ẹsẹ̀ 46, Luke 6:46, orí ẹ lè mọ̀mọ́ dé 50 mẹ́rin. Lúùkù orí 6 ẹsẹ̀ 46, ó ní èé ṣe tí ẹ̀yin pè mí ní Olúwa Olúwa, tí ẹ ò ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Àṣẹ ló pa fún wa wípé lójoojúmọ́ bíkíbi tá a bá ti rí èṣù ká máa dojú ìjà kọ, a gbọ́dọ̀ fún láyè. Tá a bá sì ti ń lọ tá a ń lọ dojú ìjà kọ yẹn, já máa rántí wípé ọmọ Ọlọ́run ọ̀gá ògo là wà. Bíbélì máa fi yé wa wípé àwa nìmọ́lẹ̀ ayé, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ìmọ́lẹ̀ bá wọlé, kí lòkùnkùn máa ń ṣe? Ẹ̀yin níbi tó kùkùn borí ìmọ́lẹ̀ rèé. Èṣù ò lè borí mi tèmi o. Èṣù ò tiẹ̀ ní borí mi rárá ni. Tí wọ́n wá rí i pé kókó mẹ́ta pàtàkì ní, èkíní ni wípé ẹni tó tó é dojú ìjà kọ òun lè sùn. Ọlọ́run ò ní sọ pé ká ṣe ohun tọ́wọ́ wa ò ká. Èkejì, ó pa láṣẹ fún wa ni a gbọ́dọ̀ dojú ìjà kọ èṣù. Ẹ̀kẹta ni pé tá a bá wá dojú ìjà kọ èṣù wa yìí o, àwa fúnra wa àwa dẹ́ṣẹ̀. Inú èṣù fúnra ẹ̀ àwa máa dùn wípé ẹ̀hẹ́n, aláìgbọràn lélẹ́yẹ, jẹ́ kí n fìyà jẹ dáadáa. Bàbá ẹ̀ ní kó lé mi, kò lé mi, ẹ̀ máa dúró tì lọ́rùn, máa fi wàhálà kún nígbà. Ṣùgbọ́n láti ní lọ ní ìsìn, mo mọ̀ pé àṣírí èṣù ti tú. Ó máa sọ fún ẹni tó dúró tì ẹ̀ wípé láti ní ìlọ èmi máa dojú ìjà kọ èṣù. Sọ tọkàntọkàn. Ok, kí làwọn ṣe fẹ́ ṣe é? Ọ̀nà wo la fẹ́ gbà tá a fi dojú ìjà kọ èṣù? Ìyẹn wà nù Kọ́ríńtì kejì orí 10. Kọ́ríńtì kejì orí 10, ẹsẹ̀ 3 àti 4. Ó ń sọ ńbẹ̀ fún wa wípé nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara, ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara. Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lé agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 3 àti 4 nìyẹn. Bíbélì ń fi yé wa ń bì wípé à ń lọ ibi iṣẹ́ o, nípa tara là ń lọ. À ń lọ tajà ní o, nípa tara là ń lọ. À ń jẹun ní o, nípa tara là ń jẹ. À ń náṣọ lọ́jà ní o, nípa tara là ń ná. Ṣùgbọ́n tó bá di ti ogun jíjà, inú ẹ̀mí la ti ń jà. Torí àwọn ẹni tá à ń bá jà, àwọn tá a lè rí ni. Mò ń sọ fáwọn kan pé sọ́ra kó tó sọ pé àjẹ́ lè yàn o, bó tiẹ̀ mọ̀ pàjẹ́ ni. Torí tó bá pè ọ́ lẹ́jọ́ tó sọ pé o ní ẹyẹ wà nínú òun, tí wọ́n bá gbé ọ̀rọ̀ tó di kóòtù tán ní ká lọ ya fọ́tò wá ní hospital, ẹyẹ ò ní hàn nú fọ́tò, ẹyẹ àjẹ́ ó sì lè wà ń bẹ̀ kó jókòó rẹ́múrẹ́mú. Àwọn ẹni tí à ń bájà wọn ò ń ṣe lè tá à ń fojú rí. Ẹni tó ń gbógun tì ọ́ kì í ṣe ìyá tó wà nítòsí ọ̀dọ̀ ẹ rárá o. Ẹni ó lè jẹ́ pé èṣù ń ya lò, èṣù ò ní yé mi ló ń tèmi. Ṣùgbọ́n Ọlọ́run wá ṣètò rẹ̀ wípé ohun tá a náà máa fi bá wọn jà wá yìí o, kì í ṣe ohun tá a lè fojú rí. Àwọn nǹkan tá a máa lò tá a fi máa gbógun ti àwọn ẹ̀mí òkùnkùn wọ̀nyí, tá a fi máa dojú ìjà kọ èṣù lójoojúmọ́, kì í ṣe àdá, kì í ṣe ìbọn, kì í ṣe ìkúùkù ti ọmọ ènìyàn. Àwọn ohun ìjà tiwa, inú Ọlọ́run lòun náà wà. Wọ́n wá ní ohun ìjà tá a níyẹn ó lágbára, gbogbo ibi gíga ti Sàtánì pátápátá wíwó palẹ̀ ni. Gbogbo ibi gíga Sàtánì nínú ayé tèmi ó máa wọlé nìyí o.
Àwọn ohun ìjà wọ̀nyí wà yìí ò tọ́lọ́run ti pèsè ẹ̀ wọ́n pọ̀. Ṣùgbọ́n mẹ́ta péré ni mo fẹ́ fẹnu bà ní àárọ̀ yìí nítorí àkókò wa. Ẹ jẹ́ ká wò ó nínú orin Dáfídì orí 49. Ìyẹn ga díẹ̀, Psalm 149. Ó yẹ kẹ́ lọ tún Yorùbá yín kọ́, èèyàn ò gbọ́dọ̀ gbàgbé èdè àbínibí ẹ̀. Psalm 149, orin Dáfídì orí 49, ẹsẹ̀ ìkarùn-ún àti ìkẹfà. A ti sọ̀rọ̀ nípa kínní ìrí ṣókí ní ilé ìwòsàn ti gbàgbọ́ lọ́jọ́ Tọ́ọ̀sì kan báyìí. Ṣùgbọ́n àwọn kan wà nínú wa tó jẹ́ pé wọn ò ń wá, wọn ò mọ táwọn ń pàdánù. Àwọn tó wá lọ́jọ́ yẹn ní ìsìn, àwọn ti dòmìnira ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n torí pé Ọlọ́run kan tó fẹ́ kọ̀rọ̀ kan bẹ̀ ẹ́ àtúnṣọ. Ẹsẹ̀ ìkarùn-ún àti kẹfà ní jẹ́ kí àwọn ènìyàn mímọ́ kí ó kún fún ayọ̀ nínú ògo. Ká kún fún kíni? Mi ò gbọ́. Tẹ́yàn bá ń sọ̀rọ̀ ayọ̀, ó yẹ kó sọ tẹ̀ríntẹ̀rín. Wọ́n ní kí jẹ́ kí àwọn ènìyàn mímọ́ kí ó kún fún ayọ̀ nínú ògo, kí wọ́n máa kọ orin kíkan lórí ẹní wọn. Tó bá tiẹ̀ ń sùn pàápàá, wọ́n ní kó orin tún máa lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ náà mọ̀ pé irú oníyẹn wọn àwọ̀pọ̀ láàrin wa. Àwọn tó bá dórí bẹ́ẹ̀dì tá tún bẹ̀rẹ̀ sí kọrin. Ṣọ́ọ̀ṣì pàápàá ṣe náà ń bẹ lòmíràn kó tó kọ́. Lẹ́sẹ̀ ìkẹfà wọn á ní kí ìyìn Ọlọ́run kí ó wà lé ẹnu wọn. Wọn àtúmọ̀ rẹ̀ tó bí ó ṣe yẹ ń bì. Ní èdè òyìnbó ń bẹ̀, ohun tí wọ́n sọ ni pé kí ìyìn gíga, irú ìyìn wo ni mo pè ó? Ìyìn gíga Ọlọ́run, ìyìn gíga Ọlọ́run kí ó wà lé ẹnu wọn. Nítorí pé ìyìn póríṣì méjì. Àwọn ìyìn kan wà tó jẹ́ pé ẹ máa yìn ẹ̀ sùn lọ síbẹ̀. Wá wò, wá wò ohun tó ṣe fún mi, wá wò ìyanu. A ti sùn lọ. Àwọn ìyìn ìsàlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìyìn kan wà tá à ń pè ní ìyìn gíga, tó jẹ́ pé ńgbà tí wọ́n pàápàá bá ń yin bàbá, wàá gbàgbé ibi tó wà. Níbi tó ti ń pè lórúkọ ẹ̀, tó ti ń kì í, tó ti ń ṣàá, tó ń sọ ẹni tó jẹ́, tó sọ àwọn nǹkan tó ti dánwò, irú itú tó lè pa, ìwọ fúnra ẹ̀ á gbàgbé ibi tó wà. Ìyìn gíga náà ń pè yẹn, ó máa ń gbé èèyàn kúrò lórí ilẹ̀. Bó bá gbélú ẹ̀ kúrò lórí ilẹ̀ yẹn, á gbé ẹ lọ sófurufú wa, gbogbo àwọn ọ̀tá ẹ̀ á wà nsàlẹ̀ ń bí. Àwa bójú wọ̀ wọ́n pé yes, mo borí yín náà wà yìí o, kí n wá ṣe bí ọ̀sẹ̀ ti ń ṣe ojú. Ní ìsàlẹ̀ ó wá sọ pé àti idà olójú méjì lé ọwọ́ wọn. Àwọn tó bá ń kọ ìyìn gíga wọn yẹn, irú wọn ló mọ idà Ọlọ́run ń lò. Idà olójú méjì sì ní tọlọ́run yẹn á kàdédé wà lọ́wọ́ wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa ń jẹ́rìí yẹn wípé àwọn wà lójú àlá, ogun dìde sí àwọn. Níbi táwọn ti ń pe orúkọ Jésù, táwọn ti ń kì í, táwọn ti ń ṣe, lójijì àwọn akàdédé rí pé idà kan yọ lọ́wọ́ àwọn. Wọ́n á sì ṣe báyìí, wọ́n á ṣe báyìí, gbogbo àwọn ọ̀tá àwọn èèyàn á bẹ̀ sí rẹ́ lulẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀. Olúwa máa ṣe bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Torí náà wá rí wípé àwọn ìjà mẹ́ta péré ló wà níbí. Ayọ̀, oníká kún fún ayọ̀. Ìkejì, ìyìn gíga ti Ọlọ́run. Ìkẹta ní idà Ọlọ́run olójú méjì. Mo mọ̀ pé ibòmíràn wà tó tún ti sọ̀rọ̀ àwọn nǹkan mìíràn tó sọ pé ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀, tó sì wá sọ pé ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Mo ti bá ẹ sọ̀rọ̀ lórí ìyẹn nígbà kan pé àmùrè òdodo, ìṣípayá, ìṣíborí ìgbàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé tí a bá ní ká máa rántí ìyẹn ní kọ̀ọ̀kan, á pẹ́. Kí mọ́tò fẹ́ jáàmù ní ìsìnkú ẹ̀ṣẹ̀ máa ronú pé èwo ni a fi ń borí ń bẹ̀ jàre, èwo ni a máa fi sígbà àyà, èwo ni a ní ká wọ̀ sẹ́sẹ̀. Tí táyà bá ti bẹ́ tó ṣẹ̀ ronú ìyẹn kó tó rántí, ò àti yọjú sọ́run lọ́hùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lápapọ̀, orúkọ kan péré ló ń jẹ́. Kí lorúkọ náà? Ìyẹn wà ń bẹ̀ tán láti mú dúró dáadáa ní gbogbo ìgbà bó ò tiẹ̀ rántí nǹkan kan mìíràn. Bóyá bí wàhálà bá dé tí gbogbo ẹ̀ wá dojúrú gbáà, tí àwọn ọ̀tá yẹn ń yọ lọ́tún, tán ń yọ lósì, tán ń yọ níwá, tán ń yọ lẹ́yìn, tó rántí nǹkan, ṣáà máa pe Jésù. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n á wólẹ̀ ṣáá ni.
Torí a ti kọ́ pé ní orúkọ Jésù gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀. Orúnkún ẹnikẹ́ni tí ìbá jẹ́ ìbá àṣọ lórí awo Nàìjíríà àwólẹ̀ fún Jésù ṣáá ni. Wọ́n wá fẹ́ ká wo àwọn ohun ìjà mẹ́ta tàárọ̀ yìí ní kómọ́kómọ́. Ayọ̀ ìyẹn nìkíní. Bíbélì ló sọ fún wa wípé ayọ̀ Olúwa òun ni agbára mi. Tèmi ló pè é o. Mo sì ti sọ àlàyé lórí ayọ̀ yìí ti pẹ́. Tí n bá ti sọ ní ṣọ́ọ̀ṣì, inú wa dùn, ayọ̀ lọ́jọ́ Sunday. Wọ́n tó bá máa tó dọjọ́ Sátidé tàbí ọjọ́ Monday, ẹlòmíràn pàápàá tẹ́ bá tún ti wojú ẹ̀, gbogbo ẹ̀ àtún ti bàjẹ́. Kọ́ba ti ń yọ ohun ìjà tó lágbára mà ní. Tí Sàtánì ò bá ti lè mú kí ìbànújẹ́ wọ ọkàn ẹ, ọwọ́ ẹ̀ ò mà lè bà ẹ́. Kọ sílẹ̀ kó máa fi rántí. Tí Sàtánì ò bá ti lè jẹ́ kí ìbànújẹ́ ó bá ẹ gbé, kò sí ọ̀nà tó lè gbà fi mú ẹ. Ohun tí a máa kọ́kọ́ ṣe wà yìí ò ní pé a máa kọrin ìyìn gíga sí Ọlọ́run. Àmì ló ṣe tán àti kọrin yẹn. Ńgbà tá a bá kọrin yẹn, tá a bá wá dókè tá a ga dáadáa wà yìí, ìgbà ńlá ń bọ̀ wá fi ojú Sàtánì kan màbo. Ó yẹ jẹ́ àdìdè dúró. Ìwọ tó fẹ́ fàyè fún Jésù Kristi, tó fẹ́ rí ìgbàlà, ìgbàlà tó jiná dénú korokoro, máa bọ̀ níwájú ní ìsìn. Máa bọ̀ níwájú kíákíá kíákíá báyìí kó wá fàyè ẹ̀ fún Jésù. Èyí gan lọ́jọ́ ìgbàlà. Olúwa gbọ́kàn ẹ̀ là. Bó sì ti ń dé, kó máa kúnlẹ̀, kó máa bá Jésù Kristi sọ̀rọ̀. Fún sọ fún wípé lẹ́yìn Olúwa, mo wá fún ìgbàlà, mo fẹ́ kó gba ọkàn mi là. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti dá pátápátá, mo fẹ́ kó dárí ẹ̀jì mi. Lẹ́yìn yìí gangan, Ọlọ́run ìyanu ṣe ni mo fẹ́ kó wá gba ọkàn mi là, kó wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ. Gbogbo àwọn nǹkan tó jẹ́ àìṣedéédé tó wà nínú ayé mi, mo fẹ́ kó bá mú kúrò. Wàyí àwọn tó kù bá ti ń kọrin gíga wọn yẹn, ẹ̀yin tẹ́ ń gbàdúrà, ẹ máa gbàdúrà lọ. Ọlọ́run fúnra rẹ̀ á máa ṣẹ́gun fún yín, á máa gba ọkàn yín là.
Glory be to the Lord in the highest. Everybody shout hallelujah. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Glory be to the Lord in the highest. Everybody shout hallelujah. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Ta ló dàbí